Àìfinipéni, àìfèèyàn pèèyàn, òun ló ń jẹ́ kára oko kó máa sán bàǹtẹ́ wọ̀lú. Torí pé tí kì bá ṣe bẹ́ẹ̀ ni, àwọn gómìnà tí wọ́n wá láti ẹkùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà, òun làwọn kan ti sọ pé wọ́n ń gbé nínú ipò wọn tiẹ̀ mọ nǹkan tó fẹ́ ṣe mọ́. Báwo ni a ṣe ń ṣàlàyé pé àwọn agbésùmọ̀mí ń rìn lọ́tùn, wọ́n ń rìn lósì, wọ́n ń yan fanda? Ojoojúmọ́ làwọn ajínigbé ni wọ́n fi ń ṣe ọṣẹ́. Àwọn ará abúlé tó wà ní gbèríko wọ́n ń sùn pẹ̀lú ojú kan dídì, ojú kan lílà. Àwọn gómìnà tí wọ́n wá yàn sípò yìí gan-an tó yẹ kí wọ́n máa dáàbò bo àwọn aráàlú, kó máa jẹ́ kí mùdùnmúdùn ìṣèjọba kó máa bá gbogbo èèyàn kọ̀ọ̀kan tó ń gbé nípìnlẹ̀ yìí. Àwọn èèyàn yìí gan-an la wá bá nídìí kí wọ́n máa ṣègbéyàwó fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Àwọn ló ń sanwó orí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n lé nígba. Àwọn ni wọ́n mú aṣọ ẹbí láti lọ́ọ́ fi ṣèyàwó, láti lọ́ọ́ fi dáná. Àwọn yìí kan náà ni wọ́n wá ń sọ pé àwọn ní kí gbogbo èèyàn kó bẹ̀rẹ̀ sí ní ṣe ètò àdúrà àtààwẹ̀ láti fi ṣẹ́gun àwọn agbésùmọ̀mí. Ṣé kò wá dàbí pé èdè àìyedè àti nǹkan tí kò yẹ kí wọ́n máa báyàn gbọ́ níta, òun làwọn gómìnà ìpínlẹ̀ tí wọ́n wà lẹ́kùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà, òun ni wọ́n ń wù ṣá? Kì í ṣe pé ọ̀rọ̀ àhesọ lọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ tó wà nínú ìwé ìròyìn tó lákọọ́lẹ̀ ni. Nínú àbá ètò òṣùná ìpínlẹ̀ Kánò fún ọdún 2025, ₦2.5 billion òun ni owó tí ìpínlẹ̀ Kánò yọ sílẹ̀. Wọ́n ní owó yìí làwọn fẹ́ẹ́ fi ṣe ìgbéyàwó fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn jákèjádò àwọn ìjọba ìbílẹ̀ 44 tó wà ní ìpínlẹ̀ Kánò lóṣù mẹ́ta mẹ́ta. Ìyẹn tó ń túmọ̀ sí pé fún ọdún kan wọ́n máa ná bílíọ̀nù 10 náírà. Nípínlẹ̀ Kánò yìí kan náà, òun làwọn èèyàn lébi tí ń pa wọ́n, òun nìyà tí ń jẹ wọ́n torí wọn ò róúnjẹ jẹ. Ojú pópó márosẹ̀ gbogbo ẹ̀ ò dáa, ọ̀pọ̀lọpọ̀ tó tún dá ń bẹ̀, òun làwọn agbésùmọ̀mí ń dúró sí láti ṣe ọṣẹ́. Ṣùgbọ́n o, gbogbo eléyìí wọn ò máa ríro, ìgbéyàwó yìí ló gbọ́dọ̀ ṣe. Àwọn èèyàn ò ríbi gbé. Àwọn tí wọ́n ti rí ìjàmbá látara pé wọ́n wá fi wàhálà lé wọn kúrò níbi tí wọ́n ń gbé tó lọ tẹ̀ wọ́n dó síbòmíì, ìtẹ̀dó tí wọ́n tún wà yìí, wọn ò róúnjẹ jẹ, ọkàn ò balẹ̀. Àbá ètò òṣùná ìpínlẹ̀ Kánò, ₦10 billion, bílíọ̀nù 10 náírà lọ́dún kan ṣoṣo, ìgbéyàwó ọlọ́pọ̀ èèyàn ló fẹ́ fi ṣe. Bẹ́ẹ̀ bá ṣègbéyàwó yìí tán, oúnjẹ wo ló fẹ́ máa jẹ? Àwọn ìyàwó àti àwọn ọmọ tí wọ́n bá tún bí kalẹ̀ yìí, bí wọn ò bá tọ́jú wọn, ṣọ́ọ̀tún ní padà dágbésùmọ̀mí. Tí Kánò nìyẹn o. Ìpínlẹ̀ Kẹ́bì ńkọ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ jí àwọn èèyàn kan gbé yìí o? Ìpínlẹ̀ Kẹ́bì kan náà, wọ́n máa ná mílíọ̀nù 54 lórí owó orí láti lè fi ṣagbátẹrù àwọn lọ́kọláya 300 tí wọn ò rówó ṣègbéyàwó. Lẹ́yìn èyí o, ìjọba ìpínlẹ̀ Kẹ́bì tún ní àwọn máa fún wọn ní sọ̀wédowó tí wọ́n á fi bẹ̀rẹ̀ ìgbésí ayé ní díẹ̀díẹ̀. Inú àwọn èèyàn ń dùn, wọ́n ń fò fáyọ̀, wọ́n ń rẹ́rìn-ín. Bẹ́ẹ̀ kẹ̀, àwọn ará abúlé ń sọ̀rọ̀ wúyẹ́wúyẹ́ pé ṣebí wọ́n ṣẹ̀ já àwọn èèyàn kan gbé lágbègbè Zuru ni. Gómìnà yìí kan náà tó kówó lẹ̀ kó fi ṣègbéyàwó yìí ló tún sọ fáwọn aráàlú pé kó di òpó Ọlọ́run mú o, torí pé Ọlọ́run yìí ló máa dáàbò bo ìpínlẹ̀ Kẹ́bì. Àní àjẹkúrú kó tán, wọ́n tún ń gbọ́mú ẹ̀ sáwo. Kẹ́bì, Kánò wọ́n ṣe tiwọn àbí Zamfara tún tẹ̀lé. Wọ́n láwọn ọmọ òrukàn tó nǹka wọn jẹ́ 200 tó dàbíi pé bóyá àwọn òbí wọn jẹ́ pé Ọlọ́run ni o, àbí wọ́n pa wọ́n ni o, àbí látàrí rògbòdìyàn àìpé ètò ààbò ló ṣàjẹ́ kí wọ́n má lóbìí láyé mọ́. Gbogbo nǹkan táwọn bá rí láti rí i dájú pé gbogbo wọn di aláya nílé, ọlọ́kọ nílé, òun làwọn máa ṣe o fáwọn ọmọ òrukàn tí òǹkà wọn jẹ́ 200. Abẹ́ ẹ̀ tí ẹ̀ rí pé ọ̀rọ̀ yìí ó ń dàbíi pé kò ń ṣe nǹkan tó yẹ kí èèyàn máa gbọ́ sétí. Kàkà kí àwọn ọmọ òrukàn yìí kọ́ rí i pé gbogbo àwọn tó ṣekú pa àwọn òbí wọn ni wọ́n rí ìdájọ́ gbámú, kábà ìyàwó lọ́rán fún wọn o. Kàkà káwọn gómìnà yìí kí wọ́n rí i dájú pé àwọn ẹni yìí wọn ò gbé nínú inú fu àyàfu, wọ́n ń sùn, ọkàn wọn ń balẹ̀, ìgbéyàwó ló ń ṣe fún wọn o. Kàkà kó jẹ́ pé gbogbo ohun tó yẹ kí ìjọba ìpínlẹ̀ Zamfara ṣe láti rí i dájú pé Ètò ààbò kò mẹ́hẹ mọ́, àdúrà ló ní kó máa gbà ó. Látọ̀dọ̀ àwọn gómìnà ìpínlẹ̀ Kano, Kebbi, Zamfara àtàwọn ìpínlẹ̀ míì náà lẹ́kùn àríwá, àwọn fi gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ àwọn fi síwájú Ọlọ́run, kọ́ba òkè ṣàánú, kó jẹ́ kí gbogbo ẹ̀ di mẹ̀lọmẹ̀lọ, kó má sí wàhálà ìgbésùmọ̀mí, ìjínigbé, ìpààyàn lọ́tùn-ún, ìṣekúpani lósì. Ó ti wá dàbí pé wọ́n ti wá mú ọ̀nà tí wọ́n fẹ́ máa rìn, wọ́n ti mú un pọ̀n báyìí. Kó máa ṣègbéyàwó fọ́pọ̀lọpọ̀ èèyàn, kí wọ́n máa sọ pé àwẹ̀ àtàdúà ló lè ṣe é, òun làwọn fẹ́ẹ́ fi jagun ìgbésùmọ̀mí àti ìmẹ́hẹ lápá ọ̀dọ̀ àwọn tó yẹ kó dáàbò bo àwọn aráàlú. Ó ti wá fẹ́ dàbí pé ohun tó yẹ ká máa ṣe gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ṣé a kì í ṣe ni? Àbáwọn tó yẹ kó jẹ́ gómìnà tó yẹ kó ṣe ohun tó yẹ kó ṣe níwọ̀n ò mọ ohun tó yẹ kó ṣe lásìkò. Bẹ́ẹ̀ kẹ̀, àwọn agbésùmọ̀mí tó ń pààyàn káàkiri, àwọn kì í gbààwẹ̀ o. Àwọn tó ń jiyàn gbé, wọn ò dáwọ́ iṣẹ́ dúró o. Àwọn onísùmọ̀mí, wọn ò bẹ̀rẹ̀ sí ní jókòó àdúrà o. Gbogbo wàhálà yìí ń tẹ̀síwájú. Àwọn èèyàn ti wá bẹ̀rẹ̀ sí ní ṣèbéèrè lọ́sọ́dọ̀ àwọn tó jẹ́ òṣìṣẹ́ ìjọba. Báwo lẹ ṣe ń ṣe àbá ètò òṣùná tẹ́ ń kó bílíọ̀nù bílíọ̀nù ńlẹ̀ kó fi máa ṣègbéyàwó fọ́pọ̀lọpọ̀ èèyàn, ṣùgbọ́n gbogbo àwọn òpópónà márosẹ̀ wà ń bẹ̀, ẹ ò mọ bẹ́ẹ̀ ti fẹ́ dáàbò bò? Báwo lẹ ṣe ń sanwó orí fún èèyàn tó ń ka wọ́n lé lọ́gọ́rùn-ún, táwọn mọ̀lẹ́bí wọn sì ń fi gbogbo owó tó ti ń tọ́jú láti gbogbo ìgbésí ayé wọn san owó òtúsílẹ̀ fáwọn mọ̀lẹ́bí tí wọ́n jí gbé? Báwo lẹ ṣe ń sọ pé àwẹ̀ àtàdúrà ló yẹ káwọn èèyàn máa gbà nígbà tó yẹ kẹ́ ẹ fi gbogbo owó tó ń kó fún yín kẹ́ ẹ fi máa ra àwọn ohun ìjà tẹ́ fi máa dojú kọ àwọn agbésùmọ̀mí yìí? Báwo ló ṣe wá ń jẹ́ pé àwọn nǹkan táwọn èèyàn lè sọ pé àwọn lè tọ́ka sí tó jẹ́ nǹkan gbòógì nínú ìdàgbàsókè ìpínlẹ̀ láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan lẹ́kùn àríwá, ìgbéyàwó ọlọ́pọ̀ èrò ni? Bẹ́ẹ̀ bá lọ sí Sokoto, ẹnìkan tó wà ńbẹ̀ tó ń tajà a máa sọ fún yín pé lóòótọ́ làdúrà dáa, ṣùgbọ́n àdúrà nìkan kọ́, kí ló yẹ kí ìjọba ṣe? Ní Katsina, ìyá mi àjókòó á máa wò ó pé ṣèbẹ́ nìkan lọ́jọ́ ọmọ ẹ̀gbẹ́ yẹn, ó ń gbàdúrà lọ́sàn-án lóru lóòótọ́, kí wàá gan-an òun ní àwọn tí wọn ò tí ì jọmọ àwọn gbé, kí ni káwọn ṣe ńgbà tó yẹ pé ń tọ́jú ọmọ ẹ̀gbẹ́ rẹ̀ kò ì rọ́mọ tiẹ̀, ọmọ ẹni kú, ṣé kò wáá sàn ju ọmọ ẹni nù lọ? Ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, bàbá là ń ṣègbéyàwó ọlọ́pọ̀ èèyàn, wọn á ní kó máa bí sí, kó máa rẹ̀ sí. Ọmọ tó bá bí yìí, kí ló fẹ́ dà lọ́jọ́ ọ̀la? Bàbá ò níṣẹ́, ìyá ò níṣẹ́, ìjọba ló ṣègbéyàwó, kí ló fẹ́ fi tọ́mọ? Ọmọ tó bá tún bí yìí, báwo ló ṣe fẹ́ tọ́ dáadáa tóun náà ní dẹni tó ń gbé sùmọ̀mí lọ́jọ́ ọ̀la, tó ń jí àwọn èèyàn gbé láti máa gbowó òtúsílẹ̀? Ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, àmọ̀ràn tiwa àti èròǹgbà wa ni pé kò síbi tí ọwọ́jà àwọn èèyàn burúkú aṣebi yóò dé lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n bá a bá wò ó kàn wò síbì kan ju ibì kan lọ o. Àwọn tó gbé lẹ́kùn àríwá orílẹ̀‐èdè Nàìjíríà, ó dàbí pé ọ̀dọ̀ wọn ni ọṣẹ́ yìí ti pọ̀ sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dẹ̀ jẹ́ adarí, òun ni ó dàbí pé ní tó yẹ kó gbájúmọ́ kọ́ ló ń gbájúmọ́ o. Ẹ jẹ́ ká pe gbogbo wọn ṣàkíyèsí. Ẹ jẹ́ ká sọ fún wọn wípé inú dídùn ló ń mórí yá wá o. Bá a bá róúnjẹ jẹ, bá a bá wà lálàáfíà, oníkálukú á lè lọ sóko lọ dáko. Olóko ò lè lo oko, olódò ò lè lo odò mọ́ o. Ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan lẹ́kùn àríwá lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀rọ̀ àmọ̀ràn wa ni pé kẹ́ ẹ gbájúmọ́ nǹkan tó yẹ kẹ́ ẹ gbájúmọ́ o. Ẹ má jẹ́ ká tún bẹ̀rẹ̀ sí ní gbin egbìnrìn ọ̀tẹ̀, ká má bàa máa pàkan kíkan tún máa rú. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ òun lorúkọ mi o, fún kànnì Yorùbá Gidi TV. Àwa la máa wẹ̀yìn la ó máa bá o. Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń like àwọn fídíò wa, ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń comment, bẹ́ẹ̀ ṣe ń share wọn, bẹ́ẹ̀ ṣe ń subscribe sí channel wa. Ó dìgbà kan náà.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices, Ọlọ́run ló ń fún wa ṣe.
Dúpẹ́ jọ, ó yá, dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá. Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíkì o. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀wọ̀n.
Àní bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága? Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ̀ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ fúru ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá
TV.